Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ sà.
Ẹ gbẹnu sí máìkì yẹn kẹ́ ẹ sọ̀rọ̀ sókè kí Yes ma, orúkọ yín?
Ẹ káalẹ́ sà. Orúkọ mi ni Kàfílátù Ọládìméjì.
Yes, Kàfílátù Ọládìméjì, kí a rí yín lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀ẹ́n tó jẹ́ kí n wá sí Kọ́kọ́rọ́ Alátẹ ni wípé ẹjọ́ ọkọ mi ni mo mú wá sí ibí yìí. Ìgbà tí mo dẹ̀ mú wá síbí yìí, tí mo mọ́dẹ̀ bá mi pè é, ó dẹ̀ wá. Ìgbà tó dẹ̀ dé, mọ́dẹ̀ bá mo ní kí wọ́n dẹ̀ bá mi bẹ́ẹ̀ gbóhùn mọ́ nǹkan tí mo ṣe fún un tó fi di pé ó máa ń yàn mí ní òdì pẹ̀lú ọmọ tí mo bí fún. Ọmọ yẹn pé 20 years. Ọmọ yẹn náà, tọmọ yẹn náà kèékí, ọmọ yẹn náà kèé ṣàṣe kankan. Mi wàá mọ nǹkan tí mo ṣàṣe tí mo ṣe fún un tí ò sá fi ṣe dáadáa sí àwọn ọmọ yẹn. Mo wá fi wá síbí yìí. Ìgbà tí mọ́dẹ̀ bá mi pè é, mo ní báyà ó máa sọ nǹkan tí mo ṣe fún níbí. Kò dẹ̀ sọ nǹkan kan tí mo ṣe fún ní ibí yìí. Mo ó sá sọ̀rọ̀ kan, mo sábà mi bẹ̀, ó lóun ò ní gbẹ́bẹ̀, ó wá lóun ò ní kí mi mọ́ tí òun ò fi jáde ní ayé yí pé òun èmi náà sì ní òun ò sì ní jẹ́ kí n gbádùn. Látijọ́ náà tí mo sì ti wá mẹ́jọ rẹ̀ wá sí ibí yìí báyìí, arọ ọ̀dẹ́kùn, arọ ọ̀dẹ́rùn yìnyín dẹ̀gbádùn náà láti ilẹ̀ náà tẹ́lẹ̀, torí pé àwọn ọmọ tí mo bí fún, ọmọ márùn-ún ni mo bí fún, ìbejì wà láàrin wọn, operation méjì ló sì ti wà lára mi bí mo ṣe jókòó yìí. Kí àwọn ọmọ Nàìjíríà wá pa mí, torí ọ̀rọ̀ kan ti ṣẹlẹ̀ tó ti fẹjọ́ kan sun àǹtí mi, nítorí pé ó máa fẹ́ ìyàwó lóríṣiríṣi káàkiri ni. Ó wá ìyàwó yẹ bó ṣe wá fẹ́, ó wá fẹjọ́ sùn àǹtí mi pé kí wọ́n wá bá wa parí ìjà. Àǹtí mi ṣáwà tí wọ́n láti fẹ́ parí ìjà yẹ, bí ìyàwó ṣe fò mọ́ mi lọ́rùn nu, ó gbá mi létí, àsábẹ̀rẹ̀ ìjà. Nígbà tọkọ mi ó wì mọ́ kó tọ́ọ̀gì lọ bá àǹtí mi níbi tó ti ń ṣiṣẹ́, tó ṣe pé mo ṣàjẹ́ kí wọ́n wọlé ìpẹ̀yìn. Àǹtí mi dẹ̀ wà ní condition tí wọ́n wà nínú oyún. Àǹtí mi wá lóyún yẹn, mọ́dẹ̀ bímọ yẹn, àǹtí mi ọmọ yẹn kú, àǹtí mi náà ṣàṣàláìsì. Àtìgbà náà báyìí yìí, ọkọ mi kò kí àwọn ẹbí mi, kò sì kan. Síbẹ̀síbẹ̀ náà, ó sì wá ń sọ fẹ́mi náà ní pé nígbà tí mo ti lè gbóhùn wá sí ibí yìí, pé àfìgbà tó ń bá rẹ́yìn tèmi náà.
Kí ló kọ ọkọ yín o?
Tàfíkì Ọládìméjì ni.
Iṣẹ́ kí ló ń ṣe?
Ó ń ṣiṣẹ́ káfíńtà, ó dẹ̀ ń ṣiṣẹ́ ní Cocoa Research.
Níbo ló ń gbé?
Ẹ̀yìn Adébáyọ̀ ọ̀dẹ̀ ayùn rẹ̀, ó kọ́lé sí Mọ́tísán.
Kí ló kọ wọn lẹ́ẹ̀kan sí i?
Tàfíkì Ọládìméjì.
Mr Taofik Ọládìméjì, tẹ́ ń ṣiṣẹ́ káfíńtà, ẹ dẹ̀ tún ń ṣiṣẹ́ ní Cocoa Reserve.
Iṣẹ́ ọwọ́ yẹn náà ló ń ṣe.
Cocoa.
Cocoa Research, Cocoa.
In charge research, Cocoa Research, ok. Mr Taofiki kíni?
Ọládìméjì, Ọládìméjì.
Mr Taofiki Ọládìméjì, ẹ yọjú sí wa lágídígbò, gbogbo ọmọ Nàìjíríà fẹ́ rí yín. Mr Taofik Ọládìméjì, ẹ yọjú sí wa lágídígbò lọ́jọ́ Tuesday. Ẹ ṣeun, ẹ dìde.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.